Ẹ káàárọ̀ o, àkú ojúmọ́, ọ̀dẹ̀ ò dàbí. Mo kí wa káàbọ̀ sí abala fèyí kọ́gbọ́n, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ìwọ tó bá jẹ́ wípé ẹlẹ́ran ara ni o máa fi ń ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, mo fẹ́ kó rí ní àròjinlẹ̀ ní òní, nítorí pé ẹ̀dákẹ́dà tó bá ti ń fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, irú wọn ló jẹ́ pé nígbà tó bá ní ìjákulẹ̀, ó máa ń dùn wọ́n gidigidi ni, nítorí pé ẹlẹ́ran ara òun ni wọ́n fi ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹ jẹ́ ká kọ́ bí a ṣe máa ń fi Olúwa Ọlọ́run aṣẹ̀dá wa ṣe ìgbẹ́kẹ̀lé, nítorí òun nìkan ni ọba tí kò lè jánikulẹ̀. Òun nìkan ló lè bá wa sọ̀rọ̀, nítorí pé òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Kí ló wá dé tí o wá pinnu láti máa fi ènìyàn alára ẹran lásánlàsán ṣe ìgbẹ́kẹ̀lé tí o fi Ọlọ́run ẹlẹ́dàá rẹ sílẹ̀? Ẹ jẹ́ ká ní àròjinlẹ̀, ká dẹ̀ fi eléyìí kọ́gbọ́n wípé gbogbo ẹ̀dákẹ́dà tó bá ti ń fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, irú wọn, wọ́n máa ń ní ìjákulẹ̀ ni. Mo gbà á ládùúrà pé ìjákulẹ̀ kò ní jẹ́ titi wa. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa. Ẹ ṣé tí ní tòótọ́, Àríkẹ́ ni mí, ọmọ òkèrèsé, ọmọ wòyíra, ọmọ wòyíra kó má bàa rẹ́rú kẹ́rú. Ó dìgbà.